Wá jẹ́ o, ẹni rè kì í bẹ́ẹ̀ ni rè jẹ́. Ẹ má bà wá jẹ́ o, ẹni rè kì í bẹ́ẹ̀ ni rè jẹ́. Tẹ bá bà wá jẹ́, Olúwa sì máa tú wa ṣe. Ẹni rè kì í bẹ́ẹ̀ ni rè jẹ́. Ẹ kú déédéé wòye, ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi, gbogbo ojúlówó ọmọ Yorùbá. Ẹ jẹ́ á máa múra, ẹ jẹ́ á pakuru mọ́, ká jó dáadáa kómi tó tẹ̀yìn wọ̀gbìn mọ́ wa lọ́wọ́. Orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe bí ìrọ̀rùn fún gbogbo ọmọ Yorùbá. Gbogbo wa láti mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, ibi ìparun ló jẹ́ fún gbogbo ọmọ Yorùbá. Ẹ bá já pakuru mọ́, ká jó dáadáa o, ká pakuru mọ́, ká jó dáadáa. Ní ọjọ́ Àbámẹ́ta tó kọjá la dédé gbọ́ ní ọ̀nà Abẹ́òkúta pé àwọn Fúlàní ya bo àwọn ọlọ́pàá, wọ́n ṣá wọn bí ìgbà tẹ́nìyàn bá ṣá màálù lábàtí ọ̀nì. Ẹ̀yin náà ti gbọ́, ẹ lọ wo orí BBC dáadáa, ẹ ti gbọ́. Wọ́n ṣá wọn bí ìgbà tẹ́nìyàn bá ṣe kíni tó ṣá ẹran ní lábàtí ọ̀. À ń pọ̀rọ̀ yìí, ó ń lówó mọ̀ ńlárónù. Wọ́n ń sọ fún wa pé orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe bí ìsinmi fún wa. Ní àárọ̀ yìí, mo ṣe alábàápàdé fídíò kan tí Reverend Father kan ti ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀ ọ̀nà tí àwọn ará bíbá yóò gbà láti gbàkóso gbogbo ilẹ̀ wọn lọ́hùn-ún. Ó ní ìkan nínú wọn wá dárúkọ tó mẹ́sàn wípé ṣé òun mọ Lagos to Ìbàdàn express way, pé gbogbo bẹ̀yẹ pátápátá nínú igbó tó wà lọ́wọ́ tó lọ́wọ́ sí làwọn ti bombard, làwọn wà nù ẹ̀, pé wọ́n kàn ń dúró de signal ni, kí àwọn ọ̀gá wọn fún wọn ní signal, kán dẹ̀ bẹ́ síta, kán take over all our land. A dẹ̀ ń sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wa, ẹ̀yin bàbá wa, ẹ̀ kọ́ bí ara sí. Àwọn bàbá wa tó tún kọ́ bí ara sí, àwọn ọmọ burúkú kan, olórí burúkú kan, ọmọ ìrankíran tí ń sọ wípé wọ́n fẹ́ dà lúrú ni. Nígbà táwọn ọba wa gan ti rí, ikú ti pọba ní ilẹ̀ Yorùbá lọ́wọ́ Fúlàní, ikú ti pọ̀ bọ̀rọ̀kìnní ilẹ̀ Yorùbá lọ́wọ́ Fúlàní, ọmọdé Yorùbá ti rí kúhe lọ́wọ́ Fúlàní, àgbà Yorùbá ti rí kúhe lọ́wọ́ Fúlàní, bẹ́ẹ̀ ni àwọn èwe ti rí kúhe, olórí gan ti gba kúkú lọ́wọ́ Fúlàní. Àwọn bàbá yẹn ti wá dìde pé kíní ti kúrò ní nǹkan tí à ń wò. Ẹ má bínú, ẹ má bá mi tẹ love and like. Àwọn bàbá yẹn ti wá rí i pé kíní ti kọjá ń tà ń fojú lásán wò. Wọ́n wá ń dìde pé èyí tí a ṣe nígbà ìpìlẹ̀. Bàbá kan tẹ̀ tún sọ fún mi lénìí pé kí ọmọ mi kí n lọ wo ìwé tí mo kà ní ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, pé Yorùbá, Ìgbò àtàwùsá, kò sí Fúlàní ń bẹ̀, pé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ní Fúlàní wọ òkè ọ̀yá tán kó wọn lẹ́rú. Ṣé àwa náà tún wá gbà kán máa kó wa lẹ́rú ni? Nígbà tí Fúlàní bá sọ wípé from Lagos to Ìbàdàn, both left and right, wọ́n ti take over bẹ̀. Ìyẹn ní gbogbo àwọn ògèrè yẹn, àwọn ìlú tó wà lára rẹ̀ ní inú ní ẹ̀bá ọ̀nà yẹn pátápátá làwọn Fúlàní ti wà ń bẹ̀. Tẹ́ bá ti kọjá Rìdíìmù síwájú, ẹ débi ìlú kan bẹ̀, ẹ mọ̀ pé kò wọ́n sọ Yorùbá ń bẹ̀ mọ́ rárá rárá. A ní ká gbára wa kúrò lọ́wọ́ ìgbèkùn. Kò yẹ kí ìran Yorùbá ó jẹ̀yà lé pọ̀mọ̀pọ̀mọ̀ ètè. Ẹ rí orin tí mo gbá wọlé pé ẹ má bà wá jẹ́ o, ẹni re kì í bẹ́ẹ̀ ni re jẹ́. Torí ohun tó jẹ́ kí olóyè ṣe Sunday ọmọ Adéyẹmọ ó jáde síta rè, ẹ já gbára wa. Ohun tó jẹ́ kí bàbá Akíntóyè ó jáde síta rèé, ẹ jẹ́ agbára wa. Àwa la nílẹ̀, kò yẹ ká dákẹ́, ká dákẹ́ kí Fúlàní wá gba ilẹ̀ wa. Àwọn kan ní orúkọ náà ń wá, àwọn kan nínú ẹ má dá Sunday Ìgbòho lóhùn, ó ń wá owó ni. Ọmọ àlè kan tiẹ̀ tún jáde síta Tó níṣe ló yẹ kí Sunday Ìgbòho kan pàdánù Kọ́lá Abíọ́lá. Òní mo fi ń sọ fún gbogbo èèyàn, ohun tó bá ti ní í ṣe pẹ̀lú Abíọ́lá, ẹ jẹ́ kọ́mọ Yorùbá ó ṣọ́ra fún. Lẹ́nu ọjọ́ 3 yìí, ìyà tó wà lẹ́ni láàárín ẹni tó sọ wípé kí ilé bàbá òun ó má dahoro àtẹni tó sọ wípé bí ilé bàbá òun bá dahoro kò kọ́ òun. Ìkan nínú àwọn àbúrò Kọ́lá Abíọ́lá jáde síta. Ó ní ìgbà tó ń dé tó ń bá Kọ́lá sọ̀rọ̀, ó wá ní, "You want to face fire?" Ìyẹn ni pé gbogbo owó tí Abíọ́lá bàbá àwọn gbé lẹ̀, òun nìkan fẹ́ dí, ó fẹ́ tẹ̀díbọ̀. Ẹ wá gbọ́rọ̀ tọmọ yẹn sọ. Ẹ lọ́wọ́, ẹ lọ́wọ́, ẹ lọ́wọ́ dáadáa. Ẹ ẹ kí ló ń ti ṣe Tósìn tó ń ṣiṣẹ́ ní Channel Television ló interview ẹ̀. Ṣé orúkọ́lá tó bá lé bàbá ẹ̀ jẹ́? Ṣé orúkọ́lá Abíọ́lá tí ogún bàbá ẹ̀ ra mọ́ lórí? Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń wò mí, ẹ ní forúkọ́lá ṣàkọ́bí nínú ọmọ. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ti bímọ, àkọ́bí yín ò ní yàyàkuyà bíi ti Kọ́lá Abíọ́lá. Yes, ẹnu mi gbà. Ọmọ yẹn sọ pé ó ní nígbà tó yẹ kó jà fún bàbá ẹ̀, tó yẹ kó jẹ́ ẹnu gbìfọ̀ fún bàbá ẹ̀, ó ní ọmọ ọ̀tá bàbá ẹ̀ tó kó bàbá ẹ̀ sínú ìgbèkùn ló ń wá káàkiri. Ìṣe irú Kọ́lá yẹn ló yẹ kó wá sọ wípé kán ti Sunday Ìgbòho, ṣe ló yẹ kán pa Sunday Ìgbòho? Now, ohun tí Sunday Ìgbòho sọ ń jọ̀wọ́n àná tí Kọ́lá Abíọ́lá tó fi sọ wípé ṣe ló yẹ kán pa Sunday Ìgbòho, ṣé kò tí ń ṣe lénìí? Ta lọmọ ọkọ nínú Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà àti Kọ́lá Abíọ́lá tí ogún bàbá ẹ̀ ra mọ́ lórí? Ìbéèrè ni. Mo ti sọ wípé ní ìkóríta tí èmi wà lọ́wọ́ yìí, kì í ṣe tìjà, kákàjọ máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, kájọ máa fọ̀rọ̀ béèrè ìbéèrè lọ́wọ́ ara wa bóyá lóòótọ́ la nílò láti dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tàbí a ò dẹ̀ nílò. Where is Concord today? Àwọn ilé-iṣẹ́ Abíọ́lá, ilé-iṣẹ́ tí Abíọ́lá dá kalẹ̀ tó fi ń jẹ́ the richest man in Africa, ìgbà tó dọ́wọ́ Kọ́lá, gbogbo ẹ̀ parẹ́. Ṣé ẹni tó gún bàbá ẹ̀ parẹ́ mọ́ lọ́wọ́? Ṣé ìyàwó bìkítà kí ilẹ̀ Yorùbá má parẹ́? Ẹ lọ béèrè dáadáa, ta ni David Hamilton? Níbo ló ti jáde wá? Contribution wo ló ní sí ìlú tó ti jáde? Contribution wo ló ní sí agbo ilé tó ti jáde? Àwọn òun ṣẹran re ni wọn ò fi bìkítà. Èèyàn Yorùbá ní pé ẹni bí ahun ni máa ń rí ahun he. Ọmọ Yorùbá, jájọ dìde o. Tí Fúlàní bá ti lè máa lọ bá àwọn ọlọ́pàá lọ́nà tí ń ṣá wọn bígbà tẹ́nìyàn bá ṣá ẹran, tá a bá dẹ̀ dákẹ́, a jẹ́ wípé ẹ̀mí àwa gan ò save, a jẹ́ wípé à ń fẹ́ kí àwọn Fúlàní ó ṣàṣeyọrí lórí wa ni. Ẹ wo re, under the government of Bola Ahmed Tinubu, mo tún padà sọ́dọ̀ ẹ̀yin bàbá mi, èmi ló kàn. Mo padà sọ́dọ̀ ẹ̀yin bàbá mi, Yorùbá ló kàn. Under the government of Bola Ahmed Tinubu, Fúlàní sì ń ṣá ọmọ Yorùbá bí ẹni ṣá ẹran. Àbẹ́ ẹ̀ gbọ́ mi bí? Fúlàní ti ń pa ọmọ Yorùbá bí ìgbà tẹ́nìyàn bá pa ẹran lóko. Ọ̀rọ̀ wa nílò kájọ jókòó, kájọ rò dáadáa pé ọ̀nà àbáyọ kan tí èmi àtẹ̀yìn nínà ní kájọ gbárùkù papọ̀ nípa ọ̀rọ̀, nípa ìṣe wa la ó fi mọ ọmọ ọkọ, nípa ọ̀rọ̀ ẹnu wa náà la ó fi mọ ọmọ àlè. Yorùbá, ó dójú ẹ̀ o, ó dójú ẹ̀ o, ó dójú ẹ̀ o, torí ọ̀rọ̀ yìí ti di ọ̀rọ̀ ẹni àmọ̀rí ìbáàkú. Ẹni bá dẹ̀ máa joyè kóyè yóò pàtàn kìtàn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já dìde. Reverend Father yẹn sọ wípé wọ́n ní wọ́n ti surround, they have surround all the Yorùbá, south west, south east, pé ohun tó ń dúró dè ní order, order látọ̀dọ̀ àwọn ta ni?
Látọ̀dọ̀ àwọn ọ̀gá wọn. Ẹ má gbàgbé, Gúnmi sì ń rìn, ó ṣe yan falala falala. Lẹ́nu ọjọ́ 3, àwọn Boko Haram tún ṣe fídíò míì síta under the government of Bola Ahmed Tinubu. La fi ní pé kí àwọn ọmọ Yorùbá ká ṣera wa lọ́kàn. La fi ní pé káwọn ọmọ Yorùbá ká tú èrò wa pa. La fi ní pé àwọn ọmọ Yorùbá, the only way for us to survive ní pé ká dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹni tó dá wa kò dá wa papọ̀, òyìnbó ló kó wa papọ̀. Adániwáyé tó dá wa kò dá wa papọ̀, òyìnbó ló dá wa papọ̀. Yorùbá wípé òyìnbó tó ṣe pencil ló ṣe eraser. Ohun tí òyìnbó kọ nípa ti Yorùbá, we have opportunity to erase it. Nigeria did not belong to us. Tá a bá débi òdodo ọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ ọ́. Nigeria did not belong to the Yoruba race. We are not part of it. Òun ni ò jẹ́ ká rógo wa lò. Ẹ jẹ́ ká wá dìde, ká wá gbára wa lẹ̀. Ọ̀rọ̀ tó máa Adéyẹmọ sọ bí ọdún bíi 2 sẹ́yìn, ó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Èyí tí bàbá Akíntóyè sọ bí ọdún 2, ó ń ṣe mọ́ wa lára o, pé ẹ̀yin ọmọ Yorùbá, we are not the same thing. Ẹ jẹ́ agbára wa lọ́wọ́ wọn. Àfòmọ́ ni wọ́n tọkàn fòmọ́ ọmọ Yorùbá lára ni. Mo ti sọ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pé tí àfòmọ́ bá bà lé igi oko lóko, bó jẹ́ igi obì ló bà lé, bó jẹ́ igi kòkó ni, kì í jẹ́ kó wúlò fẹ́ni tó ní tó lóko kòkó. Ṣùgbọ́n níjọ́ tí olóko bá ti gé àfòmọ́ balẹ̀, tó bá ti gbẹ, àbùkù kan. Let us join hands together. Ẹ jẹ́ á dìde. Ẹ ti dá àwọn ọmọ ọkọ mọ̀. Ẹ jẹ́ á dìde. Àwọn tí ó ṣe ìran Yorùbá lórí, ẹ ti dá wọn mọ̀. Àwọn tó dẹ̀ fẹ́ fi Yorùbá, tó fẹ́ fi ọmọ Yorùbá gbókùn, tó fẹ́ fi ọmọ Yorùbá gòkè, tó dẹ̀ ń bí Yorùbá ṣubú, ẹ ti mọ̀ wọ́n. Àwọn tó dúró gẹ́gẹ́ bí ẹrú Gani Adams, tí wọ́n dẹ̀ mọ̀ pé Gani Adams ò ní nǹkan rere, kò ní ìdùnnú kan, kò ní ayọ̀ kan tó fẹ́ fún ọmọ Yorùbá, ẹ ti mọ̀ wọ́n. Àwọn tó dẹ̀ dúró pé bó ku ẹ̀jẹ̀ kan lára wọn, orílẹ̀-èdè Yorùbá máa dúró, ẹ mọ̀ wọ́n. Ẹ yẹ jẹ́ àjọ pakuru papọ̀. Láyé àtijọ́, wọ́n á ní ogún ẹyọ kan tí òbí lè fún ọmọ, ogún ẹyọ kan tí òbí lè fún ọmọ ní ìwé tó yè kooro, àbí bẹ́ẹ̀ kọ́? Ohun tó mú àwọn bàbá wa tó fi create free education pé ẹ máa ń kàwé lọ, tó bá ti kàwé, wàá jẹ́ èèyàn, you be able to enter anywhere in the world. Ṣùgbọ́n nígbà táwọn ará bíbẹ̀ yìí tó ń gba ẹ̀tọ́ Yorùbá lọ́wọ́ Yorùbá mọ́, ìwé yẹ̀ wá jẹ́ nǹkan kan mọ́. O lè kàwé kó ká látojú láti bẹ̀rẹ̀ títí dé òpin. Ṣé kí lẹ máa ń gbà tó máa ń jẹ́ dìde òpin? PhD àbí kẹgbà MMM, kẹgbà MMC. Fúlàní tí ò ka nǹkan kan, ẹ sì máa máa ṣe yẹ ẹ̀sà fún. Fúlàní tí ò lè dá orúkọ ara ẹ̀ kọ, ẹ sì máa máa ṣí géètì fún. Fúlàní Abdullahi tí ò lè dákọ orúkọ ara ẹ̀, ẹ sì máa máa jẹ́ driver fún. Wọ́n mọ̀ọ́mọ̀ useless education ní ilẹ̀ Yorùbá. Wọ́n mọ̀ọ́mọ̀ useless education. It is because of the Yorùbá race ni mo fi sọ wípé ogún kan tá a lè fi ilẹ̀ di àwọn ọmọ wa lónìí kì í ṣe ìwé ní irú àkókò tá a wà yìí. Ó lè dọ̀la kó tún padà sí ìwé, ṣùgbọ́n ní àkókò tá a wà yìí, ogún kan tá a lè fi lẹ̀ di àwọn ọmọ wa táwọn ọmọ wa máa fi rí ayé gbé, òun náà ni orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè wa. Torí àwọn ọmọ wa ò gbẹ́dọ̀ dàgbà papọ̀ pẹ̀lú àwọn Fúlàní are worst. Orílẹ̀-èdè wa, ká gba orílẹ̀-èdè wa, the freedom tí àwọn ọmọ wa náà lè máa rìn, á lè máa yan fandafanda bí àwọn ọmọ Amẹ́ríkà ṣe ń rìn tán yan fandafanda. Bàbá mi kan sọ wípé Ó ní if you are a black man tó ń gbé l'Amẹ́ríkà, ó lé ẹrú àwọn ọmọ wọn ló sì ń ṣe. Bó bá tẹ̀ fún ẹ ní ìwé ọmọ onílùú, tó ló ti dọmọ Amẹ́ríkà, tó ló ti dọmọ London, tó ló ti dọmọ Canada, àwọn tó jẹ́ original ọmọ lọ́hùn, ẹrú wọn ló sì ń ṣe. Àwa náà lè gbé ayé bẹ́ẹ̀ bíbà yìí, torí pé bàbá yín ló nílẹ̀, ilẹ̀ tó ń ṣàn fún wàrà, tó ń ṣàn fún oyin, òun làwọn ará bíbà fẹ́ gbà lọ́wọ́ yín. The only legacy tá a lè fi ilẹ̀ dà wọ́n ọmọ wa ní orílẹ̀-èdè Yorùbá tí bàbá Akíntóyè ń pariwo, tó lóye Ìgbòho dìde de gbogbo property ọmọkùnrin ẹ̀ wọ́n bàjẹ́, ó sì dúró náà wípé orílẹ̀-èdè mi gbẹ́dọ̀ dúró. Àjọjẹ òdùnbẹ́ nìkan ò bá ní pé ẹjá jọ dìde kájọ gba orílẹ̀-èdè wa. Ilẹ̀ ló tẹ́jú lọ ránranranran yìí, ó tẹ́jú. Ọlọ́run tó fi àlùmọ́ọ́nì tó dára, ó tó fi jíìkí wa pé ìran Yorùbá ò yẹ kó máa jìyà. Ń táwọn ọ̀tá wa dẹ̀ rí nìyẹn. Àwọn ọ̀tá wa rí wọ́n wá ń lu ọmọ Yorùbá láti gbé Yorùbá ẹgbẹ́ wọn ṣubú, kán bá lè ráyè gbà tó fẹ́ gbà lọ́wọ́ wa. Lára wọn ni David Amity o. Ẹ má dá wọn lóhùn o, ẹ má dá David Amity lóhùn o. Ntí ó jẹ ní wá o, ẹ má dá David Amity lóhùn. Mo pariwo tó, ọmọ Gani ni o, ọmọ Gani ni. Ẹjọ́ bọ́ta kájọ wa máa ṣe fúnra wa, àjọmọ́ra wa ni. Èmi àti David Amity àjọmọ́ra wa ni. Ọmọ Gani ni. Gani ò dẹ̀ lóore kan, Gani Adams kò lóore kan tó fẹ́ ṣe fún ìran Yorùbá. Gani Adams kò ní oore kọ́bọ̀. Bí ẹgbẹ̀rún ọmọ Yorùbá bá ń kú lọ́tún, tẹgbẹ̀rún ọmọ Yorùbá bá ń kú lọ́wọ́ òsì, kò kàn Gani o. Kò tú irun ẹyọ kan lára Gani. Gbogbo àwọn tó bá ń tẹ̀lé Gani, ọ̀dájú ni wọ́n, ìkà ni wọ́n, ọ̀tá Yorùbá ni wọ́n. Ẹ má gbọ́ títí wọn o. Ẹ̀yin kábíyèsí wa, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ tí David Amity ó sọ kẹ́ wá fà sẹ́yìn. Ẹ má fà sẹ́yìn, ẹ̀yin kábíyèsí. Ikú tí ń pọba ní ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn Fúlàní. Ẹ wo gbà tó ti pa àwọn ọba yẹn títúndé, Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ò rí àwọn tó àwọn Fúlàní yẹn, wọ́n rí nígbà tó jẹ́ pé àwọn ló ní ìlú, àwọn ló ní ìlú, àwọn ló lórílẹ̀‐èdè. Ẹ má torí ìyẹn fà sẹ́yìn o. Èyí tí David Amity sọ wípé àwọn ọba kan fẹ́ dógun lẹ̀ nílẹ̀ Yorùbá, ogun tí ń jà wá o. Jíjí dìde, tẹ́yìn ọba bá dìde tẹ́ sọ̀rọ̀ akin, òun ló lè gbà wá kó nínú ogun tá à ń bá fira lẹ́nìí. Ọlọ́pàá tán ṣàyẹ ìṣe Yorùbá mà, Yorùbá ni. Ẹ lọ wò dáadáa, ẹ lọ wo fídíò yẹn dáadáa. Yorùbá ni ọlọ́pàá tán ṣá yamayama. Àwọn yóò lóore kan tó fẹ́ ṣe fọ́mọ Yorùbá o, wọ́n kàn fẹ́ fi Yorùbá gòkè ni. Wọ́n lóore tó fẹ́ ṣe fún Yorùbá. Ẹ̀yin kábíyèsí wa, ẹ má torí ìyẹn padà. Ẹ dúró, ẹ tì wá lẹ́yìn, ẹ sọ̀rọ̀. Ilẹ̀ yìí, àwa la ní, àwa lọ́lọ́run yọ̀ǹda ẹ̀ fún. Àwọn bàbá wa ti ń ṣèjọba kí àwọn òyìnbó tó dé, kán tó dà wá papọ̀ máwọn olórí burúkú yìí. Ohun kan tá a fẹ́ náà ni bàbá kan jáde síta, ó ní restructuring ti lé tó ti fail. Ohun tá a fẹ́ náà ni orílẹ̀-èdè wa Yorùbá, káwa náà ní òmìnira, ká tiẹ̀ lè sùn bí ènìyàn ṣe ń sùn, káwa náà lè ronú bí ènìyàn ṣe ń ronú, káwa náà lè jẹun bí ènìyàn ṣe ń jẹun, káwa náà lè lògbà bí ènìyàn ṣe ń lògbà. Àná mo lórí ọ̀fẹ́, mo jáde káàkiri. Tó máa ṣọdún kan, tó bá náà declare public holiday, ẹ máa ráwọn ènìyàn tá máa wọ́yìn káàkiri. Mo ti tún jáde lọ lénìí, oníkálukú jókòó ní gbogbo ẹ̀dá párópáró. Tòmátò mẹ́rin, ₦1,000. Ogun ló ń jà wáyé o. Àwọn tó bọ́ọ̀lù inú ìgbẹ́ wa tán lé àwọn àgbẹ̀ kúrò lóko tí wọ́n yé wọn o. Ẹ jẹ́ káwa náà wá lu ọgbọ́n títí wa. Tẹ́ ẹ bá ti gbọ́rọ̀ sí àwọn tí ń ṣì wá lọ́nà, tẹ́ ẹ bá ti gbọ́rọ̀ sí àwọn atúrọ̀ tàbí èlùbọ́, àwọn tí ò lógun nìbàdàn tó ń sọ wípé àwọn lógun lẹ́kọ̀ọ́, àwọn tí ò jẹ́ kankan tó pera wọn ní mẹ́wàá mélòó lára Fúlàní. Mo ti pariwo ẹ̀ tipẹ́tipẹ́.
Divide and rule, divide and rule táwọn ará bíbẹ̀ yìí ń lò, ẹ má jẹ́ kó succeed. Kí olórí burúkú ọmọbìnrin tó pè ní Dúpẹ́ Onítìrí yẹn tó wà ní wa. Family Abíọ́lá náà ni. Ẹ wo ohun tí Kọ́lá ọmọ ẹ̀ sọ ń jọ̀wọ́n àná. Ẹ wá wo ohun tí ọmọ Abíọ́lá tó ní NAFDAC number. Ẹ mọ NAFDAC number tí mo pè ní pé ẹ tẹ́ bá ti rí ọmọ yẹn, ẹ ti mọ̀ pé ọmọ Abíọ́lá ni, tó ń sọ wípé Kọ́lá, ogún bàbá wọn ó lè dájẹ́. Eléyìí tó wà nílùú òyìnbó, àwa yọ̀ǹda ẹ̀ fún ẹ, ó lè má ṣe bó ṣe wù ẹ́, ṣùgbọ́n eléyìí tó owó tó wà Nàìjíríà yìí, ó lè dájẹ́. Ẹni kọ́mọ Onítìrí kan wá jáde kó wá sọ bẹ́ẹ̀ nígbà tí wọn ò ní dá NAFDAC number. Àwọn ọmọ àlè, àwọn tó jẹ́ pé wọ́n wálé ayé wá balẹ̀ ayé jẹ́ ni, àwọn tó jẹ́ pé wọ́n wálé ayé wá láti wá kó ìran Yorùbá sínú ìgbèkùn. Ẹ já padà lẹ́yìn wọn o. Bàbá Akíntóyè kétó, ẹ já padà lẹ́yìn ọmọbìnrin yìí. Olóyè ṣe Sunday Ìgbòho kétó, ẹ já padà lẹ́yìn ọmọbìnrin yìí. Ohun tó sọ ní ọdún tó kọjá lọ́hùn, ó ń ṣe àbí òṣẹ? Ìgbà tí Aláròyé tẹ̀ máa wá tó máa wá ba gbogbo ẹ̀ jẹ́, ó ní ọ̀rọ̀ àwọn Fúlàní yìí, ó dàbí pé agbára àwọn ẹlẹ́ṣọ́ ààbò ilẹ̀ Nàìjíríà ò ká mọ́. Kò dẹ̀ parọ́, kò parọ́. Wọ́n mú àwọn kan lẹ́kìtì ń bíbà yìí, AK-47 náà bá lọ́wọ́ wọn, AK-47. Ìgbà tán máa túṣe tán máa wá díẹ̀ papọ̀, ọlọ́pàá ní supply wọn ní AK-47. Ìgbà tán máa mú ọ̀gá ọlọ́pàá ọ̀hún, Fúlàní ni. Ní Èkìtì wa yìí ni o, ilé onílé ni o. Wọ́n lọ ilé onílé, wọ́n pa wọn. Wọ́n lọ sí ṣáṣá níbi táwọn Fúlàní ẹgbẹ́ wọn wà o. Wọn ò lọ sí Sábó níbi táwọn ẹgbẹ́ wọn wà. Ibi tọ́mọ Yorùbá wà ní wọ́n á pa wọ́n bẹ̀, wá dẹ̀ fi wọ́n lẹ̀, wá dẹ̀ wọ́n lọ with AK-47. Ìgbà tọ́wọ́ máa bà á tán, máa mú wọn dọ̀dọ̀ ọlọ́pàá tọ́lọ́ tí ìyá dùn yẹ dáadáa. Wọ́n kó wọn wá láti Kaduna wá tí wọ́n máa pa àwọn èèyàn, wọ́n á kidnap àwọn èèyàn lẹ́kìtì bí báyìí. Ọlọ́pàá, inspector tó ń supply wọn níbọn, Fúlàní ẹgbẹ́ wọn ni. Yorùbá, wake up. We did not belong to this country called Nigeria. Wake up. Tẹ́nìyàn kan bá sọ fún yín pé it is well with us, onítọ̀ ń parọ́, ó ń parọ́ fún wa ni. Kò wẹ́. Kí ló wẹ̀? Kò wẹ́. Láyé àtijọ́, àwọn bàbá wa sọ wípé inú ìgbẹ́ lowó wà. Ọmọ Yorùbá ò lè wọnú ìgbẹ́ mọ́. Àwọn ọ̀tá wa, àwọn ikú tí ń bẹ nínú ìgbẹ́. Tẹ́nìyàn kan bá sọ fún yín pé it is well, it is not well. We need to unite. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ọmọ ọkọ ni yín, ìjì lè gbé èèyàn. Tí ìjì bá gbé èèyàn lọ, á gbé èèyàn padà. Ìjì Dúpẹ́ Onítìrí lè gbé yín lọ, ẹ padà wá sójú ọ̀nà. Aṣekúpani, àfi ọ̀rọ̀ kẹ́lẹ́ ṣekúpani ni àwọn Dúpẹ́ Onítìrí. Tẹ́ bá ti rí Dúpẹ́ Onítìrí, ẹ má wá Gani Adams ká. Tẹ́ bá ti rí Gani Adams, ẹ má wá David Amity ká. They are all the same. Àríjẹnímọ̀dàrú ni wọ́n. Ẹ̀mí Yorùbá ò jẹ́ nǹkan kan lójú wọn. Àwọn tí lórí ọ̀fẹ́, àwọn tí gòkè odò, báfárá ó bá lè dá kó dá lọ́rọ̀ títí wọn. Me and you tó jẹ́ pé táfárá bá dá lé ní, we are in trouble. Àti wọ mọ́tò, àti rówó mọ́tò láti Èkìtì mi báyìí dọ̀ sí Kwara, ogun ní. Ṣùgbọ́n àwọn ní ìkóríta tí ọjọ́ délé ní tó má yìí fẹ́ fò dé Amẹ́ríkà, dé London, wọ́n á fò. Àwọn yẹn ní báfárá ó bá lè dákódá, àwọn ti gòkè odò. Bàbá Akíntóyè lè sọ bẹ́ẹ̀ náà pa ọmọ mi ò kúkú sí Nàìjíríà mọ́. Mi ò kò ṣe pé mo ṣe fẹ́ rán ọmọ ní secondary school tàbí ní yunifásitì. Olóyè Ìgbòho kò sọ́mọ ẹ̀ kankan nílé náà kó sọ pé wẹ́ẹ́, àwọn ọmọ mi ò sí nílé, tó bá dẹ̀ ṣẹlẹ̀, èmi máa kó, máa gbé báàgì mi, máa yá dànù. Àwọn yóò ṣe bẹ́ẹ̀. Wọ́n dúró ní dúró ní pé ìran wọn ò gbẹ́dọ̀ parun. Everything they have, wọ́n fi dúró pé kí ìran Yorùbá ó ní àlàáfíà. Èmi rò pé irú àwọn tó yẹ ká tẹ̀lé lẹ́yìn nìyẹn. Ọmọ Yorùbá, The only solution we have is to have our own nation, the Yoruba nation. The only solution. Shine, shine, stay, shine, shine nation, not dry nation. Orílẹ̀-èdè tó jẹ́ pé tá a bá gba, gbogbo àgbáyé yóò máa kí wa kú oríire ni, tí gbogbo àgbáyé yóò máa wọ̀nà láti máa bọ̀ nílẹ̀ Yorùbá. Ní ìgbà kan rí, ilẹ̀ Yorùbá máa yá Great British lówó. Ní ìgbà kan rí, ilẹ̀ Yorùbá máa yá federal government lówó. Ọlọ́run ló dá wa bẹ́ẹ̀. Kí níbo ni ògo náà á wà? Shine shine nation ni wá, àwọn ò ń ṣe dry nation. Àwọn tó pera wọn ní dry nation, ẹ̀rí bó ṣe ń gbẹ, tó ń kó àwọn ọmọ ọjọ́ ọ̀la, ògo ọjọ́ ọ̀la Yorùbá, tó ń kó wọn sínú ìparun, tó ń kó àwọn ògo ọjọ́ ọ̀la, ògo ọjọ́ ọ̀la Yorùbá, ọ̀fẹ́ ọ̀fẹ́ náà fún wọn ní ticket ẹ̀wọ̀n, ọ̀fẹ́ náà fún wọn ní ticket ẹ̀wọ̀n. Ọjọ́ ọ̀la Yorùbá, àwọn dry nation. Ẹ ṣe jẹ́ ká padà. Tó bá jẹ́ pé lóòótọ́ ní ìyà tá à ń jẹ ní ọ̀dà Nàìjíríà ti sú wa. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ìyà tá à ń jẹ, tí mò ń jẹ ní ọ̀dà Nàìjíríà, ó ti sú èmi. Ìyà tí mo dẹ̀ ń jẹ, mi ò dẹ̀ fẹ́ kọ́mọ mi ó jẹ́. Ìkà òbí òróró ènìyàn ló máa ní pé ìyà tó ń jẹ, kọ́mọ òun ó tún jẹ́. Bàbá mi náà máa sọ pé ó ní bàbá tàbí ìyá tó bá sọ pé kọ́mọ tó jogún òun máa jọgbọ̀n, ó ní ìkà ènìyàn ni, ó á jọjọ́ ọ̀la ìmọ̀lú. Tó dẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí. Igbó tó yẹ kí gbogbo wa máa ṣán, ọ̀nà tó yẹ kí gbogbo wa máa là, bí orílẹ̀-èdè Yorùbá ó ṣe lọ, tá ó gba ẹ̀tọ́ wa padà. Ẹ̀yin Yorùbá, ẹ jẹ́ ẹ yá mi létí inú yín, etí inú lè jò ó lò. The Igbos, láti gbà tó ti bẹ̀rẹ̀, ẹgbọ́n kan ní wọ́n ní olórí mépé méjì. Lára divide and rule tó fi ń mú Yorùbá nìyẹn, pé wọ́n kàwé o, wọ́n gbọ́n. Ẹ wádìí ẹ̀ dáadáa, àwọn Fúlàní ló gbé Dúpẹ́ Onítìrí dìde kí ìran Yorùbá má bàa lọ, torí pé wọ́n rí i pé ọwọ́ tẹ́ ẹ gbé yẹ, ọwọ́ tó lágbára ni, tó kọjá ti Ìgbò, pé a Yorùbá máa ní. Tí Yorùbá bá sọ wípé heha hóhó ha, kò ní pẹ́, láàrin ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3 á ti rẹ̀ wọ́n. Pé kàkà kó rẹ̀ wọ́n, pé kàkà kó rẹ̀ wọ́n, ṣe náà máa ń ta pọ́npọ́n sí lójoojúmọ́. Mo rọ̀ wá, ẹ jẹ́ á jọ dìde. Ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Ẹni tí Ọlọ́run ọba mi gbé dìde, tí í ṣe bàbá Akíntóyè, òun náà ní ẹ jẹ́ á tẹ̀lé lẹ́yìn. Ọ̀nà àbáyọ kan tèmi àtẹ̀yìn nínú yẹn o. Oore kan tá a lè ṣe fún àwọn ọmọ wa tínú wọn máa fi dùn sí wa, òun náà ní ká gba orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè Yorùbá. That is the only solution. Mo ti sọ ń gbà kan, mo ní awógbá àrùn, awógbá àrùn kan tá a ní náà ní orílẹ̀-èdè wa, ká bọ́ kò nínú ìgbèkùn Fúlàní, kí ọjọ́ ọ̀la Yorùbá bá lè dùn, ká bá lè rí ògo wa lò. The Fúlàní, the herdsmen, wọ́n ti ń attack àwọn ọlọ́pàá. Majority àwọn security man tẹ́ ẹ̀ ń rí lójú ọ̀nà wa, they are all Fulanis, they are all Fulanis. Tẹ́ bá ṣàkíyèsí níbi tí àwọn ará bí bàbá ti kidnap èèyàn, tá bá ti ṣọṣẹ́ wọn, junction àwọn army yìí jìnnà bẹ̀, checkpoint àwọn ọlọ́pàá yìí jìnnà bẹ̀. Tẹ́ bá dẹ̀ bá dọ́dọ̀ àwọn checkpoint àwọn ọlọ́pàá yẹ, ó lè jẹ́ Yorùbá ẹyọ kan ló wà ń bẹ̀, the rest will be a Fulani. Àwọn ọmọ títí wa, wọ́n kó wọn lọ sí Sambisa, níbi tí ọwọ́ Boko Haram ti máa tẹ̀ wọ́n. Gbogbo ọ̀nà náà fi ń dì pẹ̀lú Yorùbá. Àwọn kan wá sọ wípé àwọn ọba wa wá dìde, tí ẹ̀jẹ̀ ọba gan ti ń ṣàn lẹ̀, wọ́n wá lọ́wọ́n ọba fẹ́ dá wàhálà lẹ̀, àwọn ọba fẹ́ kẹ́yìn aráàlú sí ìjọba, wọn fẹ́ dógun lẹ̀. Ẹ rí pé irú ẹni bẹ́ẹ̀, eléri ibú, àbúrò olòṣì ni. Ọmọ Yorùbá, já dìde o. Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀yìn. Di ọ̀nà àbáyọ ni ọ̀nà àbáyọ. Tí ènìyàn bá fi ọmọ àlè ṣe àkọ́bí ńlé, ó máa ń ra ogún ni o. Bí Kọ́lá Abíọ́lá ṣe ra ogún bàbá ẹ̀, bẹ́ẹ̀ ni ọmọ àlè tẹ́ bá ti fi ṣe àkọ́bí ńlé, bó ṣe máa ra ogún ìran yín nìyẹn.
Àwọn tó ń ṣiṣẹ́ lòdì pé kí ìran Yorùbá ogun má dìde, kórílẹ̀-èdè Yorùbá má dúró, ẹ ti rí wọn pé ọmọ àlè ni wọ́n, aragún ọmọ ni wọ́n. Wọ́n fẹ́ kí ìran Yorùbá ọrùn ni. Òní mo fi gbàdúrà lẹ́ẹ̀kan pé gbogbo yín pátápátá, ẹ̀ ní fi orúkọ láṣẹ àkọ́bí ọmọ, ẹ̀ ní fi orúkọ láṣẹ Dáúdù ọmọ. Ó ra ogún bàbá ẹ̀, kò fẹ́ kí ogún bàbá òun ó tẹ́ sí àwọn ọmọ tó kù tó jẹ́ ní NAFDAC number bíi ti àwọn òun. Ó ra ogún, ó rí wípé Sunday Igboho dìde láti gba ẹ̀tọ́ Yorùbá, ó wá ní kí Nàìjíríà lọ pa. Ẹ má gbàgbé, Dúpẹ́ Onítìrí náà ní kíkí Ìgbòho máa bọ̀ ní Sẹ̀mẹ̀. Òun àti Kọ́lá Abíọ́lá wọn ti jọ dì í, ṣùgbọ́n Ọlọ́run ò fún wọn ṣe. Yorùbá, ẹja jí. Olórin yẹn ní wípé ká tó bá ní rìnrìn àjò, ó ní ó yẹ ká mẹni tí à ń bá lọ. Ó ní apani wà nílé, apani wà lájò, káwọ ẹni bá rìn. Olóma mímí sọ fún eléyìí fún my brother, my boss, Ọláyọ̀mí Kóìkí. Máa rìn tìfúnra tìfúnra. Tó bá ti rí David Hamilton, kò fẹ́ dénú, torí pé ìwọ dúró tán. Ẹjọ́ wà ní London ni. David Hamilton iṣẹ́ ni tó lè máa bá sọ̀rọ̀, kó má lọ fi ọ̀rọ̀ dúdùn máa mọ àṣírí. Ẹ rí i pé ńgbà táwa náà dákẹ́, tá a sọ̀rọ̀ àṣírí wa síta mọ́, Dúpẹ́ Onítìrí orí nǹkan sọ. Ọgbọ́n inú lè jò ó lò. Kóìkí International, be careful about David Hamilton, ọ̀tá Yorùbá ni. Mo fi yọ́nú Ọlọ́run bẹ́ẹ̀ ò ní ṣubú ara, ò ní ṣubú ẹ̀mí o. Ẹ wà very very extraordinary careful. Àwọn yóò fẹ́ kí ọjọ́ ọ̀la Yorùbá ó dùn. Bóyá London ò pé kò gbé, òun náà wọ̀nà láti wálé wá du ipò. Bóyá senator ló fẹ́ jẹ, bóyá rep ní kó lè rówó kómì ló fi ń bàkẹ́ àwọn ọ̀jẹ̀lú. Kóìkì, ẹ wà very very careful. Ọmọ Yorùbá, di ó léwè, di ó léwè. A ó débi tí a fẹ́ dé, a ó débi tí a fẹ́ dé. Wọ́n bá kẹnu bèpè kàn kẹnu bàṣẹ, a ó débi tí a fẹ́ dé. Yorùbá, orílẹ̀-èdè wa máa dúró bó wù wọ́n. Nínú ilé ìtajà kówó sí, no retreat, no surrender. Yorùbá nation, no going back. God bless you all.